Èmi wọ́rọ́wọ́rọ́ ayé ọ̀gbọ́dọ̀ fún wọn arú àjọ gbọ́dọ̀ jìmọ́lógbò lẹ́sẹ̀. Bọ́ bá kú dẹ̀dẹ̀ wọn kéwì akẹsàn ọmọ awó tẹ́rígbà sọ irú rí ọgbọ́dọ̀ ṣẹlẹ̀.
Nfa ń jẹ́ kó yé mi pé ẹni tí ọba yín pin adédé ó ti ń tẹsẹ̀ bọ́ nílùú yìí.
Panamọ́ nílùú bó àdó mẹ́ta làdó ayé, ọ̀kẹ́ fọ́ ọ̀kẹ́ sọnù, ọ̀kẹ́ tó kù láfi dámọ́ lẹ́kùn àsọfẹ́ wọn sọmọ́rọ̀ kí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò kọ́ wá fi gbá kó fi gbé ẹ̀jẹ̀ rẹ̀ kọ́ wá gbé bá láàfin. Tó bá jẹ́ wípé baba ńlá bàbá rẹ lọ́ba bí ọ. Wọ́n jẹ́ pé Adékànbí bàbá rẹ orí ní èrè délẹ̀ yìí yóò gbó sórí àpèrè ti rí ọ.
Adékànbí bàbá tèmi.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ìyá
Ọ̀rọ̀ mi yọ.